I should video her. If you know how many video of her that I have already.
Óyá mo lè jó lórí àgọ́lò, ọba gọ́lọ́ gbà mí láyè mo lè jó lórí.
Mo lè jó lórí àgbọ̀nà mi dáràn.
Mo ti rọ́mọ látàrọ̀ tó káyọ̀ má lọ sùn mọ́lẹ̀.
Mo ti rán ọmọ látàródò. Ọmọ aláre ni wá òye. Ọmọ aláre ni wá òwà. Ẹni ò lè fẹ́ wa kó kọ̀ wá o, ọmọ aláre ni wá.
Good morning, everybody. Focus from Dance and Drama NYSC Ogun.
Àwa ni ọmọ ẹgbẹ́ òṣèré dance and drama títí àgùnbánirọ̀ Abẹ́òkúta.
We are here today to present a drama for everybody.
A wá síbí lónìí láti fún yín ní eré àdárayá tó lẹ́kọ̀ọ́ nínú.
Our title of our drama is Tribalism. Boy, you were going for Shebi na proper cloth you wear. Shebi dey teach you. Shebi you be Hausa. You be Yoruba. You be Igbo. Na the same camp una dey, na the same state. Wetin dem come dey teach you? Wetin, wetin? Eh? Una come dey fight because of garri. And no be garri fight una dey fight. Abi o.
No be one thing.
Abi. Because you be Hausa, she be Igbo, na why you no wan gree for her? Wetin dey do you? Everybody, everybody, we fit dey the same state. Yoruba, Hausa, Igbo, we fit live for the same state. We fit dey the same state. I fit marry Igbo.
Bẹ́ẹ̀ni.
My children fit marry Hausa.
Bẹ́ẹ̀ni.
Wetin dey there? Una come dey fight. Wetin be your problem? No be unity dem dey teach una for camp? Eh? No be unity dem dey teach una? Una wan run me mad? Eh? For this country wey we dey, everybody fit marry each other. Tribalism no be problem now. Abi? Hausa fit marry Igbo. Yoruba fit marry Hausa.
Bẹ́ẹ̀ni, ìfọ̀kànbalẹ̀ ló jẹ kókó.
Téèyàn bá ti ní fọkànbalẹ̀, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń jà, no be unity dem dey teach una for.
Alábàágbé èèyàn tiẹ̀ ní ẹbí èèyàn.
It's okay, oya, my sister come. Eh? We stand.
Together we stand.
Divided we Tribalism is not a problem.
fall. Yes.
Oh, yeah.
Kó máa gbọ́dọ̀ bàjẹ́ mọ́mí mo tẹ̀ àwọn fídíò sọ̀tì yẹn. Ilé ẹ jẹ́ ká ṣòwò pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan ó yá gbé kémi gbé ẹ ẹ ẹ gbé ẹ ti gbé ẹ yé yé ẹ ẹ ẹ gbàgbà tí a lè lọ. Hey, I want to be a corper. Hey, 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 I want to be a corper. This is the way I wanted to be. This is the way I want. Hey. This is the way I wanted. Hey, I want to be a corper.